So mo rí fídíò kan tí bàbá Otolo, bàbá Otolo, tí wọ́n ń sọ̀rọ̀ nípa Fẹ́mi Adébáyọ̀. Ohun tí wọ́n sọ nípa Fẹ́mi Adébáyọ̀ ni mo fẹ́ comment lé lórí nínú fídíò tèmi. Àwọn tó bá ti ń follow Yorùbá Nollywood industry for a very long time, wọ́n á mọ̀ wípé bàbá tí wọ́n ń pè ní Òtòlò yẹn, bàbá yẹn náà is a veteran. Wọn ò kéré nínú iṣẹ́ tíátà, wọ́n ti wà tipẹ́tipẹ́, ọjọ́ àbókí wọn ó ti pẹ́ nínú eégún. Ṣùgbọ́n comment wọn kan tí wọ́n sọ nípa Fẹ́mi Adébáyọ̀, òun ni mo fẹ́ sọ nípa ẹ̀ nínú fídíò yìí. Àwọn tó bá mọ̀ mí, wọ́n mọ̀ wípé mo always máa ń advocate fún àwọn àgbààgbà onítíátà yìí. Mo máa ń sọ fún àwọn tí wọ́n ń reign lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tí wọ́n wà lójú ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tí wọ́n jẹ́ champion lọ́wọ́. Mo always máa ń sọ wípé àwọn bàbá yìí, ẹ máa pè wọ́n síṣẹ́, ẹ má abandon wọn, torí arúgbó ó ṣogerí, àkísà náà ó lògbà rí. So I have always been calling on the young actors tí wọ́n reign lọ́wọ́ ń sìn wípé kọ́ má gbàgbé àwọn bàbá yìí, kọ́ má gbàgbé àwọn bàbá yìí, kọ́ máa pè wọ́n síṣẹ́ bó tiẹ̀ ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So whatever tí n bá sọ nínú fídíò yìí, kẹ́ ẹ lè mọ̀ wípé mi ò fi ṣọ̀tẹ̀, bó ṣe rí lọ́kàn mi ni mo ṣe fẹ́ sọ nínú fídíò yẹn. Ẹ tiẹ̀ jẹ́ n play fídíò yẹn. Ok, ẹ jẹ́ kí n play fídíò yẹn, kẹ́ ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ nípa Fẹ́mi Adébáyọ̀. Tá a bá dé, ohun tèmi fẹ́ sọ nípa ẹ̀ máa wá sọ. Ẹ ṣé.
Tó bá jẹ́ òótọ́ nìkan mo fẹ́ sọ tí mo dẹ̀ mọ̀ kó dídá kan fi ṣẹlẹ̀. Òjòkè bá lọ pé wàá wá ṣe ọba ní kó Òjòkè lọ mú 2 million wá nínú fẹ́ gbà lọ ẹ̀. Òjòkè ní àbórí ẹ̀ dàrú ni ìdìbò wọn ti ní mo gbé ẹ̀ dàgbà. Ó ní bàbá, solidarity effort ẹ̀yìn ń lò nígbà ayé yín ni ò jẹ́ rí ṣe o. Tẹ́ sọ pé ọ̀rẹ́ mi ní lágbájá bí ọyẹ́ kẹ́ gba 10,000, ẹ̀ ní kó mú 1,000 wá.
Ẹ lọ́rọ̀ lẹ̀.
Ẹ jọ̀rọ̀ lẹ̀ pé ẹ fi ṣe àárò ní ò jẹ́ rí ṣe, kò sí ẹ̀fà wà ń bì àwọn afẹ́ lówó. Òjòkè ló ń wọ yàrá òun dáadáa, òun lọ dá sunkún, kò ṣe inú sẹ́yìn. Eventually, ohun tó máa tẹ̀lé gbowó láti lọ́wọ́ Òjòkè pé òun fẹ́ ṣe pé bàbá ẹ̀yin lẹ́tọ́ mi dàgbà, máa gba 800,000.
Bàbá tọ̀hún ò dẹ̀rọ owó yẹn kólẹ̀.
Ìtí yẹn ní budget fún bí wàá bí 300, ó ní wọ́n gba 800 tó ń bá ti lè gba kan sọ pé tó ń bá lọ sí location ọjọ́ kan, 1 million ló ń charge bàdé ẹ̀ wá lóun olùjọ́ mẹ́rin lọ́dọ̀ yín. Ìlú mi ní kẹ́ òun tó òun kọ́ jẹ̀ sí 5 million, 500,000, instead kó òun gba 1 million 500,000 per day, owó ọjọ́ mẹ́rin yá jẹ́ 2 million. Ó ní di ohun tó fún wa tó fojú àánú wòye pé bàbá mi lẹ jẹ́ ìnù lẹ́yìn kó 800 á jẹ́ 200,000 per day, òun kàn máa fi jẹun ni. Ó tún wá yá àwọn fíìmù tó lé kókókó yẹn, bọ̀bọ̀ yẹn kò wá pé Òjògẹ́ síbẹ̀. Ibi àti ẹ̀nà close o, but òun àti Òjògẹ́ close yẹn lọ. Òjògẹ́ máa bó ṣe dàgbà. Fẹ́mi Adébáyọ̀ ló sọ̀rọ̀ yẹn fẹ́ Òjògẹ́. Òjògẹ́ ló tọ́jú Fẹ́mi Adébáyọ̀ dàgbà.
Àṣé bí bàbá Fẹ́mi Adébáyọ̀ náà ń tíátà ni.
Ọmọ yẹn jẹ́ fún yẹn.
Ẹ̀yin náà ti gbọ́ ohun tí bàbá yẹn sọ nípa Fẹ́mi Adébáyọ̀. Ohun tí mo kọ́kọ́ fẹ́ establish ni wípé àwọn nǹkan kan wà tó jẹ́ worldwide standard ni, ṣùgbọ́n tó máa ń contradict ìjọmọlúàbí nílẹ̀ Yorùbá. World standard ni kinní, bó ṣe yẹ kó rí nìyẹn, and that is how it is being practiced everywhere, ṣùgbọ́n ó máa ń kọlu àṣà Yorùbá díẹ̀ tàbí expectations Yorùbá nípa èèyàn ká tó lè pèèyàn ní ọmọlúàbí. Tí méjèèjì yẹn bá ti wá kọlura wọn, nǹkan tá a mọ̀ pé this thing is world standard, bí wọ́n ṣe ń ṣe everywhere nìyẹn, torí ibi gbogbo la ti ń kádìyà alẹ́. So tó bá ti contradict expectations ìjọmọlúàbí Yorùbá, ó máa ń ṣòro láti sọ nípa ẹ̀. Òun ló fi jẹ́ wípé mi ò fẹ́ blame Fẹ́mi Adébáyọ̀ nínú issue yìí. Tó bá jẹ́ lóòótọ́ ni bàbá yẹn sọ, tá a bá ní ká wò ó, business is business, that is world standard. Business is business. Tíyàwó ẹ bá ń tajà, tó ń ta àwọn nǹkan tẹ́nu ń jẹ, ó débẹ̀ láàárọ̀ yìí, ó mú Gala, ó débẹ̀ lọ́sàn-án, ó mú Coke, ó débẹ̀ lálẹ́, ó mú Pepsi, ó tún dàárọ̀ ọjọ́ kejì, ó mú biscuit, òun bẹ̀rẹ̀ sí ní mu, ó sanwó. Àwọn ọmọ náà ń wọnú ṣọ́ọ̀bù, wọ́n mú tó wù wọ́n, wọn ò sanwó, all because ìyá mi ló ń tà, ìyàwó mi ló ń tà. Irú business bẹ́ẹ̀ kò kí ń pẹ́ parun. Tí gbogbo àwọn family, àtọkọ àtìyàwó àtàwọn ọmọ tó bá ń sanwó ohun tí wọ́n rà nínú ṣọ́ọ̀bù tó jẹ́ ti ìyàwó wọn tàbí tọkọ wọn tàbí tàwọn òbí wọn tàbí ti ẹ̀gbọ́n wọn tàbí tàbúrò wọn, tó ń sanwó nǹkan tó ń rà, nǹkan tó máa ń jẹ́ kí business kó improve nìyẹn.
Gbogbo èèyàn dẹ̀kọ́ ló máa ń gbé ṣọ́ọ̀bù kalẹ̀ pé mò ń ta gàrí àbí mò ń ta rice àbí mò ń ta biscuit. Àwọn ẹlòmíì, business tiwọn, services òun ni wọ́n ń render tó jẹ́ business tiwọn. Tó bá dẹ̀ render service, ó ti di dandan wípé kán gba owó, ó ti di dandan wípé kán gba owó. That is what is called business. Ó pè mí síṣẹ́, mo gbọ́dọ̀ gba owó, mo gbọ́dọ̀ gba owó mi. Nǹkan kan tí mo kọ̀ rò pé kò yẹ kí Fẹ́mi Adébáyọ̀ sọ ni wípé, ah, ohun tí ò jẹ́ kẹ́yìn ní láárí nìyẹn, tàbí ohun tí ò jẹ́ kẹ́yìn make ẹ̀ ńgbà tí yín nìyẹn, tó jẹ́ pé ṣe lẹ̀ ń fi fíìmù lẹ̀ fi ń ṣe àáró. Wàá pè mí síṣẹ́, ẹ màá bẹ́ẹ̀ ṣe, èmi náà á pè ẹ́ síṣẹ́, wàá bá mi ṣe, mi ò ní sanwó tàbí kí n sanwó díẹ̀. Bí nǹkan ṣe gbà ní time yẹn, òun làwọn bàbá yẹn ṣe ṣe. Bí nǹkan ṣe gbà nígbà yẹn, òun ni wọ́n ṣe ṣe, because kò sí owó rẹpẹtẹ tẹ́nìkan lè kó sówó rí fíìmù nígbà yẹn. Àwọn tí wọ́n ń ṣe fíìmù nígbà yẹn gan, wọ́n ń jẹ gbèsè. So ohun tí wọ́n máa ń ṣe ni wípé eléyìí fẹ́ ṣe fíìmù, ẹ jẹ́ á lọ bá a ṣe, ìwọ̀nba tó bá rí á fún wọn. Tíyẹn náà bá fẹ́ ṣe fíìmù, ẹ jẹ́ á lọ bá a ṣe, ìwọ̀nba tó bá rí á fún wọn. Wọ́n ń gba owó, ṣùgbọ́n wọn ò àwọn ò mú lọ́kùnkúndùn pé mo gbọ́dọ̀ gba iye báyìí, mo gbọ́dọ̀ gba iye báyìí láti bẹ̀rẹ̀ yẹn. Ṣùgbọ́n fíìmù ti di business nsìn. Ẹni tó fẹ́ ṣe, expectations ni wípé ó máa pawó lórí ẹ̀. So àwọn tó bá pè síbẹ̀ náà, expectations ni wípé o gbọ́dọ̀ sanwó fún wọn. Ìyẹn ni àwọn Fẹ́mi Adébáyọ̀ àtàwọn tí wọ́n wà in the film industry lẹ́nìí ni wọ́n ń ṣe, and nobody should blame them. Nǹkan kan tí mo rí pé kò yẹ kí Fẹ́mi Adébáyọ̀ sọ ni wípé, ah, bẹ́ẹ̀ ṣe ń ṣe ń gbà yẹn ni ò jẹ́ kẹ́ ẹ làlùyọ, tàbí ni ò jẹ́ kẹ́ ẹ lówó, tàbí ni ò jẹ́ kẹ́ ẹ níláárí. Téèyàn bá rí àgbàlagbà tójú ẹ̀ jìn sí kòtò, téèyàn má fi ṣe yẹ̀yẹ́, torí ohun tó ti fojú rí ni. That is for Fẹ́mi Adébáyọ̀. Now to bàbá Òtòlò, àwọn kankan wà tí àgbàlagbà ò kì í sọ. Àgbàlagbà bá dẹ̀ máa sọ, ó máa ṣẹ́nu po sọ tàbí kó má wulẹ̀ sọ. Tó bá tiẹ̀ máa wá sọ tó require wípé wọ́n gbọ́dọ̀ sọ, kò ní jẹ́ gbangba wálíà níbi tí ohun tí wọ́n bá sọ yẹn tó máa ti ṣe àkóbá tàbí tó máa tàbùkù bá ẹni tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀. Irú statement tí wọ́n sọ nípa Fẹ́mi Adébáyọ̀ yẹn, ó stain Fẹ́mi Adébáyọ̀. Mo mọ̀ pé tí Fẹ́mi Adébáyọ̀ fúnra ẹ̀ bá rí fídíò yìí, inú ẹ̀ ò ní dùn. Kò yẹ kí bàbá Òtòlò kí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀, torí tí èèyàn bá fi ṣe ọmọdé, ọmọdé ò kì í gbàgbé. Mọ́sọ̀ kò ń ṣe bàbá Òtòlò ní Fẹ́mi Adébáyọ̀ hu ìwà yẹn sí. Òjògẹ́ gan tí wọ́n ní ó hùwà yẹn sí, mi rò wípé Òjògẹ́ sọ ọ́ rí níbì kankan. Ó dẹ̀ lè sọ kémi má gbọ́, but be that as it may, ó ní 1 million lòun máa ń gbà per day. That will be 4 million fún ọjọ́ 4 tí bàbá yẹn fẹ́ kó lò ní location. Wọ́n ní ó dẹ̀ tún wá sọ pé, okay, ẹ má san 4 million, instead of that, ẹ san ₦500,000 per day, that is 2 million for ọjọ́ 4. Nígbà tí bàbá yẹn tún pressure ẹ̀, wọ́n ló wá yarí wípé ohun tóun máa gbà last is 800,000 fún ọjọ́ 4. Mo rò wípé ó ti ṣe dáadáa tó. Ẹni tó yẹ kó gba 4 million tó gba 800,000, ó ti fi ọ̀wọ̀ wọ bàbá yẹn. Èmi ò mọ relationship tí bàbá Òtòlò ń claim kó wà láàrin Fẹ́mi Adébáyọ̀ àti Òjògẹ́ o, mi ò mọ̀ o. Fẹ́mi Adébáyọ̀ ti ṣe ọmọlúàbí. Kò yẹ kí bàbá Òtòlò wá jáde sọrú ọ̀rọ̀ yẹn. Ó yẹ kán bá tiẹ̀ fẹ́ sọ, ó yẹ kán ṣẹ́nu po sọ ni, because ó tàbùkù bá Fẹ́mi Adébáyọ̀. Bẹ́mi ṣe rò, gbogbo èèyàn kọ́ ni ó lè ṣe irú nǹkan tí bàbá Òtòlò ń expect yẹn. Ẹlòmíì wà lóòótọ́, àwọn actors kan wà tó jẹ́ pé ìjọmọlúàbí wọn, tí àwọn àgbààgbà onítíátà kan bá pè wọ́n síṣẹ́, wọn ò ní gba owó lọ́wọ́ wọn. Wọ́n lè tiẹ̀ tún fẹ́ kúrò location gan, kan tún fún àgbàlagbà onítíátà tó pè wọ́n síṣẹ́ yẹn, kan tún fún lówó pé ẹ fi support production yẹn. Mo ti gbọ́ bí story bíi méjì mẹ́ta irú àwọn actors bẹ́ẹ̀ kan ti ṣe bẹ́ẹ̀. Ó dáa láti ṣe fẹ́yàn tó bá lè ṣe ni o. Ẹni tí ò bá ti lè ṣe, a gbọ́dọ̀ mú sí wípé kò ṣe. Dandan kọ́, kò ń ṣe túláàsì. Ẹni tó bá mọ̀ ọ́ wípé, ah, ẹni yìí ó ti ṣe mí lóore ńgbà kan rí o, ah, jẹ́ kí n lọ location ẹ̀ kí n má gbowó. Ẹni tó bá lè ṣe, ó lè ṣe, ṣùgbọ́n ẹlòmíì lè má lè ṣe. Ohun tí Fẹ́mi Adébáyọ̀ rò pé òun lè ṣe ni wípé instead of 4 million, then gba 800,000. Òun náà ti gbìyànjú. Ọ̀ranyàn kan ni pé kó ṣiṣẹ́ kó má gbowó tàbí kó gba iye owó tí ẹnìyẹn fẹ́ offer ẹ̀. So ni mo ṣe sọ pé irú ọ̀rọ̀ báyìí máa ń ṣòro dá sí, tí nǹkan kan tó jẹ́ world standard, wọ́n ṣe ń ṣe káàkiri àgbáyé nìyẹn, tó bá ti tako bóyá bí àṣà tàbí expectation Yorùbá, ó máa ń ṣòro dá sí. Ọlọ́run á ṣàánú wa o. Ire o.